A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. This is a general announcement to the public. Yeah. From our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Bàbá ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé tí ẹ dúró sórí ẹsẹ̀ yín, tí ẹ ò mikàn. Bàbá tún ní ká dúró, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ dúró wámúwám, tó jẹ́ wípé bí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe máa dúró ló fi ojoojúmọ́ jẹ yín lógún. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n tún ní ká tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ wípé tá bá ti bẹ̀rẹ̀ prógrámù báyìí, ẹsẹ̀kẹsẹ̀ lẹ máa ń bá wa pín káàkiri. Wọ́n náwọn mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré. Bàbá wa Professor Adébánjí Akíntóyè náà, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé. Wọ́n ní ká dúpẹ́ pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ wípé kò síjọ́ kan ṣoṣo báyìí kí ẹ má wo ètò awareness Yorùbá Nation tá à ń ṣe. Bàbá wa náwọn dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní àwọn mọ̀ lóore. Wọ́n ní nísìnyí báyìí, ilé ẹjọ́ ECOWAS tó jẹ́ ilé ẹjọ́ tó ga jù ní West Africa, wọ́n ní wọ́n ti dá àwọn láre, inú àwọn sì dùn. Wọ́n náwọn mọ̀ wípé kò kí ń ṣe agbára àwọn nìkan ló débẹ̀. Wọ́n náwọn fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ rọ̀gbà yí àwọn ká, tí ẹ ò jẹ́ kó sú àwa tá à ń pariwo. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n náwọn mọ̀ lóore. Gbogbo ẹ̀yin agbẹjọ́rò tẹ dúró tó wámwámwám, wọ́n náwọn kì í. Ìyá mi Eunice Ọlọ́run Tọ́ba, mo kí yín. Bàbá mi Adédìran Fọlákẹ́, mo kí ẹ̀yin náà, ìyá mi. Bí ẹ ṣe wọlé, tẹ bá ṣe comment ni màá ṣe máa recognize presence yín. Now, bàbá wa ní àìtí débi tá à ń lọ. Bàbá wa ní ká má torí eléyìí ká má rẹpẹtẹ. Wọ́n ní iṣẹ́ bẹ̀rẹ̀ ni o. Wọ́n ní iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní eléyìí kọ́ jẹ́ wípé fún wa láti lè mọ̀ pé Ọlọ́run Elédùmarè ọba pé ó dúró tì wá. Ó kí n tó gbàgbé, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí. Gbogbo ọ ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pé àwọn tẹ́ kí àwọn concerning ìyá ìyàwó àwọn tí wọ́n kú.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sùn re o.
حول الرمال تلفني بل من وراء واللحد يحكي ظلمة.
Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó lọ viral. Bàbá ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bàbá ní àwọn ò mọ báwọn ṣe lè dárúkọ everybody. Wọ́n ní ṣùgbọ́n gbogbo yín láwọn appreciate. Wọ́n ní àwọn fẹ́ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, nítorí wípé àìtí gba orílẹ̀-èdè wa o. Ó dìgbà tá a bá gba orílẹ̀-èdè wa tí a dá dúró, tá a regain freedom wa. Ṣé mọ̀ pé nígbà kan Nàìjíríà, Haúsá, Ìgbò, Yorùbá, a ò sí papọ̀. 1940 amalgamation ló kó gbogbo wa papọ̀.
Wọ́n ní ó dìgbà tá a bá regain freedom, tí gbogbo wa lọ lọ́tọ̀ọ̀tọ̀, táwa ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, tá a bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé ìrọ̀rùn, tó di wípé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, everybody, ọmọ ènìyàn gbégbé ayé ọmọ ènìyàn. Nígbà yẹn ni a tó ṣe àṣeyọrí o. Bàbá sọ pé bó tiẹ̀ jẹ́ wípé àṣeyọrí náà ní ta ṣe, ṣùgbọ́n ẹ má jẹ́ kí a relent. Wọ́n ní ká tún sán ṣòkòtò wa gírí. Bàbá ní èmi tí wọ́n ń fẹ́ léyìí kún. Ẹ bàbá mi Ọláyọmí Kóìkì, irúmọlẹ̀ gbogbo, irúmọlẹ̀ gbogbo lẹ Yorùbá, irúmọlẹ̀ media, mi ò rírú ẹ̀rí Kóìkì Media. Ọlọ́run, nǹkan tí màá fi jọra mi lójú níwájú Kóìkì Media, Ọlọ́run má jẹ́ kí n rí o. Ohun tí màá fi jọra mi lójú níwájú Kóìkì Media, Ọlọ́run má jẹ́ kí n rí o. Ìgbéraga tó máa wọ̀ mí tí màá sọ pé Kóìkì Media ló kù tí mo fẹ́ bá jà, Ọlọ́run má jẹ́ n rí o. Àṣìṣe tó máa dé bá mi tí màá ní mo fẹ́ ṣègbéraga sí Kóìkì Media, Ọlọ́run má jẹ́ kí n rí o, má gbé pàdé mi o. Ah, ẹ lọ wo gbogbo ẹni tó bá fi tó bá ṣẹlẹ̀wọ̀ Kóìkì. Ìjọ kan ń bọ̀, màá kọ́ mú ìjọ kan, màá wá fi sọ̀rọ̀ nípa bàbá wa Ọláyọmí Kóìkì. Mi tí rí irú ẹ̀rí. Ẹ bá mi ṣe gbòòsà méje fún bàbá mi Kóìkì. Gbòòsà, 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 gbòòsà. Ah! Ọpẹ́ bàbá mi Ọláyọmí Kóìkì ní congratulation, ọpẹ́ ló padà já sí. Olódùmarè, adúpẹ́ o. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ wo bí tension yẹn ṣe high. Mo wo wájú, mo wo ẹ̀yìn, mo wo gbogbo ẹ̀, mo rọ́lọ́hún, mo lè rí Kóìkì Media. Bàbá mi Ọláyọmí Kóìkì Media máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní, "I'm the last man standing." Ẹ kò imagine tí ó bá kí ń ṣe irú bàbá wa Ọláyọmí Kóìkì ní Chief Sunday Igboho fi ṣe spokesperson, tó bá jẹ́ pẹ́ lómi ni, kí là bá máa sọ? Mo máa ń sọ fún yín wípé bàbá wa Chief Sunday Igboho, àkàndá Ọlọ́run ni wọ́n. Chief Sunday Igboho was chosen by God, not man. Bàbá wa Chief Sunday Igboho ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ káàkiri àgbáláyé. Wọ́n lè ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo media, both Yorùbá Nation media and independent media. Though all media in Yorùbá Nation are independent, what I meant by that statement is gbogbo àwọn tí wọ́n bá wá ṣe Yorùbá Nation, tí wọ́n dẹ̀ ń fojoojúmọ́ ṣe ti bàbá wa sí Sunday Igboho, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wọ́n náà wọ́n mọ̀ lóore. Wọ́n náà wọ́n mọ̀ lóore. Bàbá wa sí Sunday Igboho ní ṣebí a mọ̀ pé Nigerian government náà ti sọ rí nígbà kan pé kó lọ fún àwọn ní 20 billion, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé wọ́n fún wọn ní kankan at the end of the day. Ṣùgbọ́n eléyìí yàtọ̀ o. Wọ́n ní ká sọ fún yín wípé eléyìí ó yàtọ̀ o. Ilé ẹjọ́ nínú kan, ECOWAS court tún sọ débi wípé ó pẹ́ jù 3 months, wọ́n gbọ́dọ̀ wá fi receipt owó tán fún bàbá wa, wọ́n gbọ́dọ̀ wá fi hàn ilé ẹjọ́ ECOWAS pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n san owó compensation fún bàbá wa sí Sunday Igboho. Ẹ sọ fún mi, àmì wo ló tún kù tá a tún fẹ́ rí láti mọ̀ wípé nǹkan tá à ń ṣe, nǹkan tó tọ́ ni? Ilé ẹjọ́ ECOWAS tún sọ, wọ́n ní ó lòdì sófin, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ bí àjọ DSS bí wọ́n ṣe lọ, bí wọ́n ṣe ọ̀nà tí wọ́n gbà láti fẹ́ fi arrest sí Sunday Igboho, tó wá ká wọn mọ́lé ní tòótù. Wọ́n ní it is very very wrong. Wọ́n ní fún ìdí èyí, àwọn hereby declare Chief Sunday Igboho as a free man. Wọ́n jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé bí Benin Republic ṣe mú Chief Sunday Igboho kalẹ̀. Ẹ bàbá mi Ọláyọmí Kóìkì tún bá mi share YouTube link mi. Bàbá mi Ọláyọmí Kóìkì, mi ìmọ̀ kan tí mo lè fi san oore fún yín.
Lágbára Ọlọ́run, àdúrà tí mo sábà máa ń gbà lójoojúmọ́ ni wípé tí ilẹ̀ Yorùbá bá máa dúró, kọ́ má fi mí ṣàwátì, kọ́ má fi bàbá mi Ọláyọmí Kóìkì ṣàwátì, torí pé Kóìkì, mo fẹ́ lè sọ pé well, anyway, gbogbo àwọn méjì àlà gbà fún Kóìkì Media, ọ̀gá níyàmúdà. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní arẹ́rin. Kóìkì want to be a spokesperson. Wọ́n wọ̀ tiẹ̀, ẹni tí ó kì í ṣe lára èèyàn, ẹni tí ó kì í envy èèyàn, èèyàn tó jẹ́ pé tẹ bá ṣe program tán, àwọn ni wọ́n tún máa ṣí ẹ̀. Mo fẹ́ lè sọ pé bàbá wa Ọláyọmí Kóìkì nìkan ló máa ń ṣí ẹ̀ sí everybody. Wọn fẹ́ mọ̀ ní kódà kó má ṣe Yorùbá Nation, tó bá sọ ọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ òmìnira, bàbá wa tún máa ṣí ẹ̀. Wọn fẹ́ mọ̀ ẹ̀ rí. It shows that inú ẹ̀jẹ̀ wọn ló wà. It shows that inú ẹ̀jẹ̀ bàbá wa Ọláyọmí Kóìkì ló wà. You see, that is what is called an activist. Bàbá wa ṣe Sunday Igboho ní ká má relent o. Wọ́n ní ká má jẹ́ kí eléyìí kí bàbá mi Ìbíyẹmí Oòduà ní mí. Ẹ̀ tí ṣe Ìbíyẹmí, mo máa bá yín jà. Ìbíyẹmí, ẹ̀ tí ṣe fídíò yìí, mo sì máa bá yín jà. Mo máa wá bá yín ṣe é mọ̀ pé kí padà sí Kótónú, màá wá bá yín Kótónú, màá bá yín jà yàmàyàmà. Àgbà kẹ̀kẹ́ tètè tẹ share button now. Láàárín èmi àti ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí, is Chief Sunday Igboho on the right track? Is he not on the right track? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn question yìí sí comment section. Ṣé ẹ̀yin náà ti wá rí iṣẹ́ tí comment tẹ máa ń ṣe? Ṣé mọ̀ kí wọ́n máa ń sọ̀rọ̀ kan lórí program mi almost every time? Ṣẹ́gun Yóbò, mo kí yín. Bàbá mi Yusuf, ọmọ Yusuf Ojúmọ̀lá, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé ni bàbá mi Ìbíyẹmí, mo gbogbo yín ni mo kí pátápátá. Mo máa ń sọ̀rọ̀ kan wípé any media tó bá ti jẹ́ media Yorùbá Nation, tó bá ti ń sọ̀rọ̀ nípa òmìnira bí mo ṣe ń sọ yìí, tó create awareness, ẹ jẹ́ ká make sure wípé at least 10,000 comments wà lọ́dà show ẹ̀. Kò ṣe pé wọ́n sanwó comment. Kí ni àǹfààní comment nínú show tá à ń ṣe? Àǹfààní comment ni wípé àwọn international communities, gbogbo ẹnu ni mo fi sọ fún yín, wọ́n máa ń lọ sórí show wa káàkiri, wọ́n máa lọ review ẹ̀. Wọ́n ní àwọn interpreter tí wọ́n gbọ́ Yorùbá ju èmi àti yín lọ. Wọ́n máa ní kọ́ listen sí show yìí. Tí àwọn interpreter wọn bá ti wá listen sí show tá à ń ṣe yìí, tó bá rí pé ọ̀rọ̀ tá à ń sọ, bóyá A ni, bóyá B ni, wọ́n á wá ní kó lọ wo comment section. Ṣé àwọn èèyàn, ṣé wọ́n agree pẹ̀lú nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ? Òun lèmi fi sọ fún yín wípé tẹ́bà tí ẹ̀ mọ̀ kọ́kọ́ tẹ fẹ́ sọ, ẹ máa bàbá mi, bàbá mi Ọláyọmí Kóìkì, àmọ́rú ti yín, we love. Ẹ máa tí bàbá mi Ọláyọmí Kóìkì bá ń ṣe program, tí Yèyé Dára bá ń ṣe program, tí Mass Burial máa BTV bá ń ṣe program, tí Yorùbá Wuyì bá ń ṣe program, tí Lady K bá ń ṣe program, tí Bàbá Èkìtì bá ń ṣe program, tálùkà bá ń ṣe program, tí any one of us tá bá ń ṣe program, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbìyànjú, ẹ máa bombard show yẹn pẹ̀lú comment. Kò dẹ́ ṣe pé kẹ́ máa kọ negative comment, no. Ẹ máa kọ pé "We want Yorùbá Nation." God bless you, bàbá mi Koiki Media. Respect, mo ṣí fìlà fún yín, bàbá, bàbá àgbàlagbà, ọ̀gá tiwa. Ọ̀gá tiwa nìyẹn. Torí ẹ̀ mo yẹn sọ fún yín wípé ẹ má máa tẹ̀lé ghost. Tí n bá pe bàbá mi Ọláyọmí Kóìkì nísinsìnyí, ọmọ àgbé fóònù. Tí n bá pe bàbá mi ṣe Sunday Igboho nísinsìnyí, ọmọ àgbé fóònù. A sì máa máa tẹ̀lé lórí tí a lè pè, a sì máa máa tẹ̀lé aṣíwájú tó ẹ̀ pàtì ẹ̀ mọ́ ibi tó wà. Gbogbo ayé ló mọ̀ pé bàbá mi ṣe Sunday Igboho wà ní Germany báyìí. Níbo nìyá ti yín wà? Bó ni bàbá ti yín wà? Ọ̀tẹ̀ tí náà máa sọ̀rọ̀ nípa yín mọ́tò rẹ̀ ti parẹ́ máyé lára. Bí mo ṣe ń sọ lọ, ẹ máa kọ sí under comment section wípé We love Yorùbá nation. We want Yorùbá nation. Chief, ẹ máa kọ sí comment section yín wípé Chief Sunday Igboho is our representative. Bàbá mi Ìbíyẹmí, mo rọ́wọ́ yín. Chief Sunday Igboho is our representative. What we want is Yorùbá nation. Chief Sunday Igboho is a human rights fighter. Chief Sunday Igboho is an activist. We all support Yoruba nation. Yoruba nation is all we want. We want to be out of Nigeria. Gbogbo àwọn positive positive comments, ẹ jẹ́ kó máa roll lábẹ́ show tá a bá ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí àwọn international communities, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe fẹ́. Ká dẹ̀ gbìyànjú ká máa ṣí àwọn fídíò yẹn kó máa lọ káàkiri, torí láìpẹ́ láì jìnnà, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Bàbá mi Ọláyọmí Kóìkì sì máa wá sọ tásìkò bá tó. Tásìkò bá tó, bàbá mi Ọláyọmí Kóìkì sì máa wá. Yorùbá nation successful, no going back. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. God bless you, bàbá mi Ìbíyẹmí Oòduà níní. Now, tó bá tó àsìkò, bàbá mi Ọláyọmí Kóìkì sì máa wá announce pé referendum la fẹ́. Wọ́n sì máa sọ̀rọ̀ referendum. Èmi kò sì ń jẹ mọ́sàlẹ́gbẹ́ àwo ní báyìí. Ìtẹ́mi sọ yóò kì í ṣe official. Bàbá mi Ọláyọmí Kóìkì, as the spokesperson of Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí spokesperson, bàbá sì máa wá sọ official fún yín. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pa fẹ́ referendum. Ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wípé ẹ tó bá fún wa ní referendum, tí a bá pass nǹkan, ẹ tiẹ̀ jẹ́ ká dán wò ná. Tẹ́ bá dẹ̀ rántí, referendum yìí la fẹ́ ṣe kó lórí burúkú ọmọ, kí olórí burúkú ọmọ olóògbé tẹ́ ọmọ yẹn kó tó gbéra ẹ̀ wá. Ẹ ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, mo kí ìyá mi. Ẹ má gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, Mass BTV. Ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ tẹ notification yín. Ẹ wò ó, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká níbi tọ́rọ̀ dé yìí, kò sẹ́rù mọ́. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, Yorùbá nation, ìgbésẹ̀ díẹ̀ báyìí ló a ti sọ. A ní a ò ní wa a ní máa sọ gbogbo nǹkan tá à ń ṣe síta mọ́. Victory la máa sọ fún yín. Nǹkan tá a bá ti ṣe, tíṣẹ́ ti parí lórí ẹ̀, òun la máa gbé wá fún yín. Ẹ bàbá mi Ọláyọmí Kóìkì tún bá mi kọ́ síta. Bàbá àgbàlagbà, mo sọ fún yín pàwọn eléyìí ò ṣe lára èèyàn. Mo fi Ọlọ́run búra, including me, tí gbogbo àwa media tá bá lè máa follow footstep bàbá mi Ọláyọmí Kóìkì, kò ní sí problem. I swear to God Almighty. Eléyìí kì í ṣe pé bí a torí pé mo rí bàbá mi Ọláyọmí Kóìkì, reality ni mò ń sọ. If all of us can be doing like Ọláyọmí Kóìkì, kò ní síjà, kò ní sí wàhálà, kò ní sí kàkà, èèyàn kò ní rí tẹnìkan rò. But we are born differently. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ bí wa bọ̀. Mo bí Ọlọ́run kọ́ lọ́n fèmí ní ọkàn àti àyà láti lè ṣe bàbá mi Ọláyọmí Kóìkì ṣe ṣe. Bàbá mi Ọláyọmí Kóìkì tún bá mi ṣí ẹ̀ YouTube mi gbọ́. Bàbá àgbàlagbà, bàbá ma kò lọ́wọ́ ajẹ́ kẹpẹ́ fún wa. Ẹ wá bá mi ṣàdúrà kan fún Kóìkì, ẹ bá mi ṣàdúrà kan fún bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ bá mi ṣàdúrà pé lágbára Ọlọ́run, tá a bá máa gba Yorùbá nation, a ní fi Ọláyọmí Kóìkì ṣàwátì. Ẹ máa ṣàmì tẹ bá ní bàbá mi Ọláyọmí Kóìkì. Tẹ bá dẹ̀ ní ìfẹ́ èmi náà, ẹ kọ́ síbẹ̀ wípé máa bí lágbára Ọlọ́run, tá a bá gba Yorùbá nation, a ní fi ẹ́ ṣe àwátì. Gbogbo media tẹ bá nífẹ̀ẹ́, ẹ kọ orúkọ wọn síbẹ̀, pàápàá jùlọ bàbá mi àkùkọ gàgàrà tó lọ lé téńté, bàbá mi Ọláyọmí Kóìkì. A ní fi ń ṣe àwátì bàbá, a ní fi ń ṣàwátì bàbá. Chief Sunday Igboho, Alápàájì of Yorùbá land, unquitable Okuti, Bógo tí ń jẹ́ tọlọ́run, tá a bá gba Yorùbá Nation, a ní fi gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, a ò ní fi yín ṣe àwátì. Gbogbo yín ló máa ṣojú yín. Iṣẹ́ tí bàbá wa ṣe, Sunday Igboho, àtàwọn tá a ṣiṣẹ́ yìí, lágbára Ọlọ́run, wọn ò ní gbà lẹ́yìn. Á ìyá mi ló pè mí yìí. Ah, ẹ jẹ́ kí n pè wọ́n padà, kí n sọ fún wọn pé mo wà lórí live program. Kẹjẹ má bínú èyí wa, kẹjẹ máa fìyẹn ṣó nǹkan mi lọ. Kẹyìn mi, ẹjọ ń bẹ sáré pick up, màá padà.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Kí ló sọ? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Hello.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ìyá àti bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́ tí ẹ sì dúró, tí ẹ ò bínú lọ. Call kan ló wọlé. Ẹni tó dẹ̀ pè ní, ó jẹ́ni tó wà very very important ni. Ó jẹ́ni tí mi lè fi ṣeré fún ìṣẹ́jú kan. Now, back to our issue. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa kọ anytime tí àwa media bá ti ń ṣe program, ẹ máa bá wa kọ sweet and positive comments gẹ́gẹ́ bí we support what you are saying, we all support what you are saying. We want Yorùbá nation. Chief Sunday Igboho is our representative. Baba Akintoye is our father, is our representative, is a freedom fighter, is this and that. Ẹ mú àwọn positive words tẹ̀lé máa kọ tó máa jẹ́ kí show yẹn wà lively, tó dẹ̀ máa jẹ́ kí àwọn international communities. Ókè nísìnyí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lè ní ti ECOWAS. Ẹ mọ̀ pé collective effort tí gbogbo wa, òun ló speak yẹn. Ọlọ́run dé collective effort wa ládé, Ọlọ́run fi adé lé lórí. Tọ́lọ́run bá fadé lé lórí, kò lè rí bẹ́ẹ̀. Táwa náà bá wá gbégbèsè, kọ́lọ́run wá gbé adé lé, ó lè má rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ relent. Àsìkò tádà wà tádẹ̀ wá yìí kò ń ṣe àsìkò tẹ́ bá ní kíní kan pé lágbájá sẹ́mi tàmẹ̀dú sẹ́mi. Àsìkò tí a need láti focus, gẹ́gẹ́ bí bàbá mi Láyọ̀ ní Kóìkì ṣe máa ń sọ. Tó bá pè mí báyìí, wọ́n á ní máa bí òkàyè, má lose focus, bó ṣe concentrate yẹn, concentrate bẹ́ẹ̀. Bàbá mi Túndé Gbádébọ̀, mo kí máa bí kú iṣẹ́ takuntakun, a kú oríire ti ṣe Sunday Igboho. Oríire ni o. Honestly, ọmọ àlè nìkan ló máa sọ pé ṣé nǹkan tó wá à nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó tó kàràmọ̀. In the history of Nigeria, gbogbo nǹkan tí ṣe Sunday Igboho pass through yìí, kò tí sẹ́ni tó pass through ẹ̀ tó wà láyé débi tó tún máa wá win the case. That is enough evidence For you to know that Ọlọ́run ló ń rìnrìn àjò yìí, kò kì í ṣèyàn. Ó kàn wà unfortunate fún àwọn tí wọ́n jẹ́ bàbá wa tí wọ́n ń bẹ̀rù láti jáde tán, táwa dẹ̀ understand pé ìdí tí wọ́n ṣe ń bẹ̀rù ni pé torí àwọn bàbá, torí àwọn olórí wa ní location 9, they knew they can do undo.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Experience kan tí mo rí lórí àwọn tó máa ń tọrọ bárà, ó ní mo fẹ́ sọ o. Ní Gbági, bọ̀bọ́ kan máa ń tọrọ bárà bẹ́ẹ̀. Wọ́n ṣàti gẹ̀ẹ́tẹ̀ pé ó lọ ta owó yẹn ni. Wọ́n ti súná, wọ́n ti pa. So èmi náà wá, mo wá rí kan lánàá, ó wá wájú ṣọ́ọ̀bù mi. So bó ṣe wá wá, mo ní àlájọ ìjọ torí ọjọ́, ebi ń pa mí, ebi ń pa mí. Olóòmọ ló ń jẹ, ó yá máa bọ̀ wá bá alájẹ fún. Ó ní gàrí mo fẹ́ mu. Mo lọ́mọ ẹlẹ́pà, lọ́mọ ẹlẹ́pà. Ó ní òun lẹ́pà, òun lẹ́pà. Mo ní kí ló wá fẹ́? Ó lóun fẹ́ mẹ́mẹ́. Ó ní mẹ́mẹ́ máa bọ̀, ó kàn họ́ ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Fíṣẹ̀bí ìlà wa tá a bá fẹ́ ṣe, ẹjọ́ bá débi ń pàkàrà jẹ fún. Ẹ má jẹ́ ká máa fún wọn lówó mọ́. Wọ́n ń ta owó yẹn ni o. Wọ́n ti pẹ́ Tàná yẹn sẹ̀.
Kálẹ̀ rí lè gbọ́ ni. Kálẹ̀ rí mú ni, kó tún sóun náà ná. Kálẹ̀ rí mú ni, ó yẹ kó sún náà.
Ó àti dàgbà nílẹ̀ ìwà ní ìsìn. Tó bá ń kọjá, á kọ̀ òlè lórí. Àwọn arágbá.
Èèyàn wa, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ bá wa share fídíò yìí, ó wà very very important. Tó dẹ̀ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, Masbi TV, torí pé kò ń ṣe gbogbo programs la lè gbé wá sórí Facebook. Gbogbo wa la mọ̀ pé Facebook ti gbàbọ̀dẹ̀. So the best thing ni pé kẹ lọ subscribe sórí YouTube channel wa, Masbi TV, kẹ love, kẹ like, kẹ share, kẹ dẹ̀ recommend ẹ̀ fáwọn èèyàn wa, so that gbogbo àwọn campaign awareness tá à ń ṣe fún òmìnira ilẹ̀ Yorùbá á lè máa lọ viral. Inú mi dùn pé mo jẹ́ ọ̀kan nínú àwọn tó ń jèrè ọkàn àwọn èèyàn on a daily basis, but ó dáa ká máa rí encouragement. Kẹ fún wa super chat, ẹ fún wa super sticker, ẹ support wa. Bank account wa ló ń lọ lójú screen yìí. Tẹ bá fẹ́ contact wa, tẹ fẹ́ gbé polówó ọjà fún wa, kẹ pè wá sórí +229 57747970, +229 57747970. Ẹ pè wá, kẹ bá wa sọ̀rọ̀.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.
Ẹ má gbàgbé láti bá wa sọ.